Àrà mérìíìírí, mo rórí ológbò látẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kan rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, níbi ìfilọ́lẹ̀ ọ̀nà ní ìlú Ìbàdàn lónìí ló ti pàṣẹ fún àwọn ọba aládé pé kí wọ́n dìde.
Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣe tẹ́ wà ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde. Ẹ jókòó.
Ó sọ pé níbi tí gómìnà tàbí ààrẹ bá wà, gbogbo àwọn lọ́balọ́ba ló gbọ́dọ̀ dìde dúró, ó sì pàṣẹ fún wọn kí wọ́n dìde dúró lẹ́sẹ̀kẹsẹ̀. Bákan náà ó tún pàṣẹ pé kí wọ́n jókòó. Ó sọ síwájú sí i pé ní ilẹ̀ káàárọ̀-oòjíire pé ohun méjì péré ni ènìyàn bọ̀wọ̀ fún. Ó ní ọjọ́ orí àti ipò. Gómìnà ní ipò tó ju ti ọba lọ tó bá sì ń ṣe gómìnà ní ìpínlẹ̀ náà. Ó sọ pé ní ìgbà tí òun jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun dọ̀bálẹ̀ fún ọba, tí òun bá wọ yàrá, ọba yóò dọ̀bálẹ̀ fún òun. Ó wáá rọ gbogbo wa láti gbé àṣà wa lárugẹ. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.